Àwọn Ọba Kejì orí 8, láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 29. Èlíṣà sì wí fún obìnrin náà, ọmọ ẹni tí ó ti sọ di ààyè, wí pé, Dìde, sì lọ, ìwọ àti ilé rẹ, kí o sì ṣe àtìpó níbikíbi tí ìwọ bá lè ṣe àtìpó, nítorí tí Olúwa pe ìyàn, yóò sì mú pẹ̀lú ní ilẹ̀ ní ọdún 7. Obìnrin náà sì dìde, ó sì ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ènìyàn Ọlọ́run náà, òun sì lọ pẹ̀lú ilé rẹ̀, wọ́n sì ṣe àtìpó ní ilẹ̀ àwọn ará Filistia ní ọdún 7. Ó sì ṣe lẹ́yìn ọdún 7 ni obìnrin náà padà bọ̀ láti ilẹ̀ àwọn ará Filistia, òun sì jáde lọ láti ké pe ọba nítorí ilé rẹ̀ àti nítorí ilẹ̀ rẹ̀. Ọba sì ń bá Gehasi ìránṣẹ́ ènìyàn Ọlọ́run náà sọ̀rọ̀ wípé, Mo bẹ̀ ọ́, sọ gbogbo ohun ńlá tí Èlíṣà ti ṣe fún mi. Ó sì ṣe bí ó ti ń rò ó fún ọba bí ó ti sọ òkú kan di ààyè. Sì kíyèsi, obìnrin náà, ẹni tí a sọ ọmọ rẹ̀ di ààyè, ké pe ọba nítorí ilẹ̀ rẹ̀ àti nítorí ilé rẹ̀. Gehasi sì wí pé, Olúwa mi ọba, èyí li obìnrin náà, èyí sì li ọmọ rẹ̀ tí Èlíṣà sọ di ààyè. Nígbà tí ọba sì béèrè lọ́wọ́ obìnrin náà, ó ròyìn fún un, ọba sì yan ìwẹ̀fà kan fún un wí pé, Mú ohun gbogbo tí ṣe tirẹ̀ padà fún un, àti gbogbo èrè oko láti ọjọ́ tí ó ti fi ilẹ̀ sílẹ̀ títí di ìsinsìnyí. Èlíṣà sì wá sí Damasku. Ben-Hadadi ọba Siria sì ń ṣe àìsàn, a sì sọ fún un wípé ènìyàn Ọlọ́run dé ìhín yìí. Ọba sì wí fún Hasaeli pé, Mú ọrẹ lọ́wọ́ rẹ, sì lọ ìpàdé ènìyàn Ọlọ́run náà, kí o sì béèrè lọ́wọ́ Olúwa lọ́dọ̀ rẹ̀, wípé, Èmi ó ha sàn nínú àrùn yìí? Bẹ́ẹ̀ ni Hasaeli lọ ìpàdé rẹ̀, ó sì mú ọrẹ lé ọwọ́ rẹ̀, àti nínú gbogbo ohun rere Damasku, 40 ẹrù ìbákasíẹ, ó sì dé, ó sì dúró níwájú rẹ̀, ó sì wí pé, Ọmọ rẹ Ben-Hadadi ọba Siria rán mi sí ọ, wípé, Èmi ó ha sàn nínú àrùn yìí? Èlíṣà sì wí fún un pé, Lọ, kí o sì sọ fún un pé, Ìwọ ìbá sàn nítòótọ́, ṣùgbọ́n Olúwa ti fi hàn mí pé nítòótọ́ òun ó kú. Òun sì tẹ ojú rẹ̀ mọ́ gidigidi, títí ojú fi tì í, ènìyàn Ọlọ́run náà sì sọkún. Hasaeli sì wí pé, Èéṣe tí olúwa mi fi ń sọkún? Òun sì dáhùn pé, Nítorí tí mo mọ ibi tí ìwọ ó ṣe sí àwọn ọmọ Israẹli. Àwọn odi agbára wọn ni ìwọ ó fi iná bọ̀, àwọn ọ̀dọ́mọkùnrin wọn ni ìwọ ó fi idà pa, ìwọ ó sì fọ́ ọmọ wẹ́wẹ́ wọn túútúú, ìwọ ó sì la inú àwọn aboyún wọn. Hasaeli sì wí pé, Ṣùgbọ́n kí ńlá ìránṣẹ́ rẹ í ṣe ajá tí yóò fi ṣe nǹkan ńlá yìí? Èlíṣà sì dáhùn wípé, Olúwa ti fi hàn mí pé ìwọ ó jọba lórí Siria. Bẹ́ẹ̀ li ó lọ kúrò lọ́dọ̀ Èlíṣà, ó sì dé ọ̀dọ̀ olúwa rẹ̀, òun sì wí fún un pé, Kí ni Èlíṣà sọ fún ọ? Òun sì dáhùn wípé, Ó sọ fún mi pé ìwọ ó sàn nítòótọ́. Ó sì ṣe ní ijọ́ kejì ni ó mú aṣọ tí ó nípọn, ó kì í bọ omi, ó sì tẹ̀ ẹ́ lé ojú rẹ̀, bẹ́ẹ̀ li ó kú. Hasaeli sì jọba nípò rẹ̀. Àti ní ọdún karùn-ún Joramu ọmọ Ahabu ọba Israẹli, Jehoṣafati jẹ́ ọba Juda. Nígbà náà Jehoramu ọmọ Jehoṣafati ọba Juda bẹ̀rẹ̀ sí jọba. Ẹni ọdún 32 li ó jẹ́ nígbà tí ó bẹ̀rẹ̀ sí jọba, ó sì jọba ọdún 8 ní Jerusalẹmu. Ó sì rìn lí ọ̀nà àwọn ọba Israẹli bí ilé Ahabu ti ṣe, nítorí ọmọbìnrin Ahabu li ó ń ṣe aya rẹ̀, òun sì ṣe ibi níwájú Olúwa. Ṣùgbọ́n Olúwa kò fẹ́ ipa Juda run, nítorí Dáfídì ìránṣẹ́ rẹ̀, bí ó ti ṣe ìlérí fún un láti fún un ní ìmọ́lẹ̀ àti fún àwọn ọmọ rẹ̀ lí ọjọ́ gbogbo. Ní ọjọ́ rẹ̀ ni Edomu ṣọ̀tẹ̀ kúrò ní abẹ́ ọwọ́ Juda, wọ́n sì jẹ ọba fún ara wọn. Bẹ́ẹ̀ ni Joramu rékọjá síhà Sairi àti gbogbo àwọn kẹ̀kẹ́ pẹ̀lú rẹ̀. Ó sì dìde lí òru, ó sì kọlu àwọn ará Edomu tí ó yí i ká àti àwọn olórí àwọn kẹ̀kẹ́, àwọn ènìyàn sì sá wọ inú àgọ́ wọn. Bẹ́ẹ̀ ni Edomu ṣọ̀tẹ̀ kúrò lábẹ́ ọwọ́ Juda títí ó fi di òní yìí. Nígbà náà ni Libna ṣọ̀tẹ̀ ní àkókò kan náà. Ìyókù ìṣe Joramu àti gbogbo ohun tí ó ṣe, a kò ha kọ wọ́n sínú ìwé ọ̀rọ̀ ọjọ́ àwọn ọba Juda? Joramu sì sùn pẹ̀lú àwọn baba rẹ̀, a sì sin ín pẹ̀lú àwọn baba rẹ̀ ní ìlú Dáfídì. Ahasiah ọmọ rẹ̀ sì jọba ní ipò rẹ̀.
Ní ọdún 12 Joramu ọmọ Ahabu ọba Israẹli, Ahasiah ọmọ Jehoramu ọba Juda bẹ̀rẹ̀ sí jọba. Ẹni ọdún 22 ni Ahasiah jẹ́ nígbà tí ó bẹ̀rẹ̀ sí jọba, ó sì jọba lé ọdún kan ní Jerusalẹmu. Orúkọ ìyá rẹ̀ a sì máa jẹ́ Ataliah, ọmọbìnrin Omri ọba Israẹli. Ó sì rìn lé ọ̀nà ilé Ahabu, ó sì ṣe ibi níwájú Olúwa, bí ilé Ahabu ti ṣe, nítorí tí ó ṣe àna ilé Ahabu. Òun sì lọ pẹ̀lú Joramu ọmọ Ahabu sí ogun náà tí ó ń bá Hasaeli ọba Siria jà ní Ramoti Gileadi. Àwọn ará Siria sì sá Joramu lé ọgbẹ́. Joramu ọba sì padà sí Jesreeli láti wo ọgbẹ́ tí àwọn ará Siria ti ṣá a ní Rama, nígbà tí ó ń bá Hasaeli ọba Siria jà. Ahasiah ọmọ Jehoramu ọba Juda sọ̀kalẹ̀ láti wá wo Joramu ọmọ Ahabu ní Jesreeli, nítorí tí ó ṣe àìsàn.